Ṣèbí kọ́lọ́hún ọba mi má jẹ́ àṣẹ̀bùn gbà ní o, ẹ̀bùn tí ó gbẹ̀mí wa kọ́lọ́hún má jẹ́ àbá wọn gbà á. Ọkùnrin tó fún mi ní ẹ̀bùn 200 náírà ló pariwo pé mo ti mú nǹkan ọmọkùnrin òun lọ, lọ́rọ̀ bá di rántó. Arábìnrin ẹni ọdún 37 kan, Rahab Emmanuel, tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó jí nǹkan ọmọkùnrin èèyàn kan gbé ní agbègbè Gaza ní òpópónà Airport nílùú Àbújá, ti ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe wáyé. Arábìnrin Rahab tó sọ wípé òun ti bí ọmọ mẹ́rin sáyẹ̀ lórí bí iṣu ṣe kú àti bí ọ̀bẹ ṣe bẹ́, ó ní ńṣe ló kù díẹ̀ káàtó fóun àti àwọn mọ̀lẹ́bí òun. Eléyìí ló mú kí òun sọra òun di alágbàfọ̀. Ó ní ní àkókò tí òun lọ ń ṣe àgbàfọ̀ fún ẹnìkan tó jẹ́ aládùúgbò àwọn ní agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé ní òun ṣàdédé pàdé arákùnrin kan tí ó ní kóun gba ẹ̀bùn 200 náírà, ìyẹn ₦200, kóun fi ra bisikíìtì fún ọmọ òun láì jẹ́ pé bóyá òun tọrọ ẹ̀ lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tóun gba owó yìí, tóun sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tán, tóun lọ nílọ tòun ni arákùnrin náà tún sáré tẹ̀lé òun pé òun ti jí nǹkan ọmọkùnrin òun. Níbẹ̀ lòun ti pariwo síta pé òun ò fọwọ́ kan nǹkan ọmọkùnrin yìí, òun sì mọ nǹkan nípa nǹkan tí òun sọ ò. Lẹ́yìn eléyìí ni wọ́n gbé òun lọ sọ́dọ̀ àwọn fìjìláńtì tó wà ní ìtòsí ibi tí ìṣẹ̀lẹ̀ òun ti wáyé, tí wọ́n sì di òun lókùn lọ́wọ́ àti lẹ́sẹ̀, tí wọ́n sì lu òun bíi ejò àìjẹ. Nígbà tí wọ́n ń ṣe eléyìí lọ́wọ́ lòun gbìyànjú àti ké sí ọkọ òun, tóun mú fóònù láti pe ọkọ òun. Ibẹ̀ ni wọ́n ti gba fóònù náà lọ́wọ́ òun. Àwọn èèyàn tó jẹ́ aládùúgbò tó mọ ọkọ òun dáadáa ló sáré pe ọkọ òun kí ọkọ òun tó lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ òun tó iléeṣẹ́ ọlọ́pàá létí, kó tó di pé àwọn ọlọ́pàá wọn á gba òun sílẹ̀. Ẹni tó jẹ́ kọmíṣánná àjọ tó ń gbóhùn gbáròyè aráàlú, Public Complaints Commission, nílùú Àbújá, Ezekiel Musa Dalhatu, ó wáá rọ iléeṣẹ́ ọlọ́pàá láti ṣe ìwádìí wọn dé ojú àmì lórí ìṣẹ̀lẹ̀ náà láti rí i pé ìdájọ́ òdodo farahàn fún arábìnrin náà kó má bàa jìyà gbé lórí ìṣẹ̀lẹ̀ yìí, àti pé kí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó má bàa wáyé mọ́ ní agbègbè ọ̀hún. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.